Sam Òjó, ọmọ ló bí Jésù.
Ìrìn àjò yín pẹ̀lú wọn, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Mo fi bẹ̀rẹ̀ wọn ti dá yín lóhùn lẹ́ẹ̀kan.
A fẹ́ gbọ́ from horse's mouth.
Ẹyin bí ìrìn àjò ọkùnrin àti obìnrin ṣe máa ń wá náà ní like.
Ìgbà tí wọ́n kọnu ìfẹ́ sí yín, kí ló kọ́kọ́ wá sí yín lọ́kàn pé, "Ah, pastor"?
Ah, kò tiẹ̀ sí nínú dream mi rárá ni. Tó bá ti ìgbà yẹn máa wọ pé, ah ah, pastor. Nígbà tó tiẹ̀ kọnu sí mi, I was like, "Pastor?" But wá jẹ́ ó jẹ́ pastor Yorùbá, conk Yorùbá pastor. Ah, I did, mi ò ní feelings nígbà yẹn mọ̀ pé but later, gbà tí mo travel, mo ṣáà mo lálàá, Ọlọ́run dẹ̀ sọ pé àwọn ni. So, Àwọn ti bí wọ́n ti bá mi sọ̀rọ̀.
Àwọn tí wọn Ọlọ́run sí pé.
But then mo kọ̀ wọ́n pé bóyá bọ́ ṣe pastor normal kìíní pé fine girl, wọ́n ti rí
Fine girl.
Ǹjẹ́ ẹ̀yin náà tọ̀ àwọn wòlíì kan náà lọ láti fẹ́ bàbá?
No, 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 no. Mo wá láti ìdílé Mùsùlùmí, so ọjọ́ yẹn kan tó gbé mi lọ church, gate man wa, wọ́n wá sí, ó dàbí pé wọ́n ní church lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, so ìyẹn máa wá lé, ó máa wá ń sọ̀rọ̀ nípa church, nípa church kan tí wà ní ibẹ̀ yẹn tó ń ṣe miracle, as ọmọ kìíní, ó ṣàkó wa lọ, màá lọ wo pé ká lọ wo miracle tó ń ṣẹlẹ̀ lóòótọ́. So ìta ni mo wà ń gbà yẹn, mo rántí mo kọ̀ wá ṣe gbéborò, bàbá wa pé case mi níta pé ọmọbìnrin kan wà tó fẹ́ travel, tó ń lọ ní, wọ́n ṣáà sọ date yẹn. So gate man yẹn wá sọ fún mi ní pé, ah, ó dàbí pé Ọ̀rọ̀ yín lọ sọ.
ọ̀rọ̀ ẹ̀ náà sọ yìí o.
Tó bá yẹ pé gate man yẹn ní èèyàn tó jẹ́ olówó kan, máa ń pa bóyá ó ti lọ rí pásítọ̀, ó ti sọ̀rọ̀ mi fún Pásítọ̀ arrange ni.
Bóyá arrange ni.
Mo wá jáde lọ́jọ́ yẹn, wọ́n ṣáà sọ̀rọ̀. The next one, "Ah, madam, case yóò kì í ṣe case bíbá, ẹ rí mi later." Ní, "Ah, ẹ rí mi later." Gbà tí mo ṣáà lọ rí wọn, wọ́n wá ṣáà sọ ọ̀rọ̀ yẹn, mo wá ní ṣáàdìlé wọn ní mi ò dáhùn, mo travel. Àti mo dọ̀hún, èmi náà wá, mo sùn, mo kọ̀ wá lálàá pé mo wà ní wedding gown pẹ̀lú
Pastor.
Pẹ̀lú prophet. Mo gbé wedding gown bíi tí báwo. Ọjọ́ yìí mo kọ̀ wá mú fóònù mi pé, "Ah, yẹn tí ẹ pé máa yìí lóòótọ́ ọjọ́ yẹn mo ṣáà, fóònù yẹn ṣáà jábọ́, kọ̀ go blank. Wọ́n pé, "Ah ah, fóònù tó jábọ́ yìí," as in the signal. Mo wọ́n pé, "Ah, definitely." So ìgbà tí máa dé, èmi fúnra mi ni mo tún wá wọn lọ lọ́jọ́ yẹn, bí gbogbo ẹ̀ ṣe di bó ṣe ń pè Ọlọ́run.
Then ẹni Mùsùlùmí ni ẹ ti wá.
Bẹ́ẹ̀ ni.
Then bringing him home, prophet, bó làwọn òbí, bó làwọn ti tẹ́wọ́ gbà á?
It was tough. It was tough, really, because ọjọ́ tí mo máa introduce wọn pé mo fẹ́ fẹ́ pastor, my dad was like, "Ah, o ti lọ sí church, wọ́n ti gbé omi àdúrà lé yín, wọ́n ti fún ẹ lómi." Mo ní, omi tí wọ́n ń gbé lọ, tá a gbé lọ lọ́jọ́ yẹn gan, gate man yẹn ló bu omi tá a gbé lọ sí church, so a ra omi ń bẹ̀, so kò possible kí kọ́ fi nǹkan sí omi.
Wọ́n ti fi nǹkan sínú ẹ̀.
He was like, but thank God he accepted, wọ́n gbà, and today we are best of friends.
How does it persuade wọn? How do you persuade them? Your dad?
I didn't really persuade him. He's the kind of person tó yẹ pé tán bá rí, even tó o bá fẹ́ nǹkan tó o bá fẹ́ ṣe, wàá ṣe. Because I was like, "Okay, ẹ wá kọ́ lè mọ̀ pé ẹ̀yin náà ẹ serious." So ọjọ́ tó dé, wọ́n ṣe sọ̀rọ̀, ẹ̀rù bí àwọn tiẹ̀ ti mọ́ra rí wọ́n pé bàbá tó ń kí yìí pé wọ́n ṣàdí ọ̀rẹ́ lọ́jọ́ yẹn. Nǹkan tó wọ́n di ọ̀rẹ́ lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn náà ni.
So for 11 years now, bó ni journey yẹn for 11 years together?
Yes, sir. It has not been easy. Kò easy náà though, but kò tó lè go into something or already make up mind ẹ̀ pé this is where you are going to, because gist ta máa ń gbọ́n gbà yẹn, "Ah, pastor's wife, pastor's wife." But then I made up my mind pé, okay, this is where I'm going to, and by God's grace, Ọlọ́run ti ń help àti because tó bá, ah, pastor's wife, ah, kò easy o. You have to sacrifice so many things. Wà ní Láti ní ìmójúkúrò, wà ní láti ní so many things, so many things. And thank God the kind of home I come from. Mumsy mi, ah, ọ̀rọ̀ yẹn ló ti máa láti age 10 ló ti máa ń bá wa ń sọ ọ̀rọ̀, ló ti máa ń bá mi sọ ọ̀rọ̀, because I'm the only girl for her. So ló ti máa ń sọ̀rọ̀ tí nǹkan bá ti go on, tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin òun àti dad mi, ọmọ àjọ máa jókòó bí ọ̀rẹ́, wọ́n á bá mi sọ̀rọ̀. So àtìgbà yẹn mi tí Ìrírí ayé.
Ìrírí ayé ìgbà yẹn.
So ìgbà yẹn mo ti ní bó ṣe bí ṣe lè gbé pẹ̀lú ọkùnrin bí ṣe.
Then this Melody FM, wọ́n ní ọ̀kan lára àwọn gbòǹgbò alákòóso iléeṣẹ́ yìí náà lè jẹ́.
Yes, sir.
Kí ni káwọn èèyàn máa expect from you?
Ah, for me?
Yeah, from you.
From me?
To the public.
Oh, a lot. I would máa fi eléyìí, mo fẹ́ fi eléyìí because I'm a camera shy lady, yeah. But mo fẹ́ fi eléyìí lè ṣe mọ̀ tí kò bá sí camera lójú mi, ah, I can talk o.
Really?
Yes.
Àbẹ́yìn náà máa létò ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni. Ah, 2 hours ètò.
Ẹ máa létò ń bẹ̀.
Kí lorúkọ ẹ̀? What is all about?
Ètò yẹn máa jẹ́ nínú Melody FM?
No, Ètò yẹn máa ó wà fún ètò yẹn wà fún àwọn ọmọdé. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọdé, because mo love ọmọdé gan. Èmi believe ọkùnrin àgbàlagbà kó tó lè confuse àgbàlagbà. Hey. So ọmọdé, mo ní passion for ọmọdé, mo easy fún ẹ láti so ètò yẹn máa wà fún ọmọdé, how to behave, how to.
Yàtọ̀ sí ètò tẹ́ fẹ́ ṣe mọ́ yìí báyìí, tẹ́ ní plan láti ṣe nínú radio station, ṣe ní other thing tẹ́ ń ṣe bí you have your own personal ministry aside the supporting that?
Yes, sir. Yes, sir. You mean in church?
Yeah, like a Ministry.
or my own ministry? Yeah, I'm a businesswoman. I sell things. Mo ní shop party packs. Mo ní shop Ankara fabrics. Mo ní ní Kòròdú, Magodo. Mo ní bakery. So many, mo ní businesses.
So, mo rí pé alákọ̀wé ni.
Yes, sir.
I want to know your background. As in, Yeah.
My background.
Ìlú tẹ́ ti wá. Yeah.
Educational background, ibi tẹ́ ti wá.
Mo wá láti ìlú Ondo State. Ọ̀wọ̀. Ní Ọ̀wọ̀. Background mi ó wà okay. Ó wà okay. Ṣé mo máa sọ pé okay, mo wá láti ilé okay, mo lọ sí private school, mo lọ sí The Bells University, mo dẹ̀ lọ sí Lead City Private University ní Ìbàdàn. So mo wá láti ilé tó.
Yeah, ẹ̀yin alákọ̀wé, ẹ máa ń wà romantic. Do you have a pet name for prophets?
Ah, yes o.
Eh? Ah, wọ́n máa sọ.
No, that's not his pet name.
Yeah.
Daddy.
Daddy.
It's my baby, so babe, I call him
Okay. What do you cherish most in him?
Ah, everything, everything, everything. Thank God I said yes. That's just it.
Oh, that.
Thank God I said yes to him. So far, ah, tó bá lọ jẹ́ bóyá ìgbà yẹn àwọn boy boy.
Àwọn sókòtò kékèké.
Ẹ̀hẹ́n, àwọn kìíní mo ò tiẹ̀ ever rò pé mo tiẹ̀ lè wà ní Nàìjíríà yìí. So, but I thank God and I bless the day I met him. So far, I love everything about him, just the anger which I'm controlling. Ọlọ́run á.
Wọ́n ti láwọn
Wọ́n ti ní káwọn oníjọ̀gbọ̀n làwọn.
Wọ́n lé o.
Ṣé àwọn ìdojúkọ.
Mr. Adele máa.
Ẹ má bínú.
Is the background okay?
Background is bad. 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 This place.
Ẹ ọjà ó ṣe wà, ó ṣe wà, ó ṣe.
Bad. Wow.
Ní wàá fi lè move closer glass ní màmá rí. That's very good. Yeah.
Okay.
This is
Tani? Mr. Tunde.
Oh yeah, let's go. Traffic.
Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀,